لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، والسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ọpẹ́ tó tọ́ sí, báyìí náà ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ìgbà, olóore ọ̀fẹ́ lórí èmi àti ẹ̀yin, Ọlọ́run náà la dúpẹ́ fún oore Ọlọ́run. Ìwọ náà ló ní la in shakartum la azidannakum. Nígbà tí ẹ̀yin bá dúpẹ́ oore tó ṣe, ó sì ṣàlékún rẹ̀. Má ṣe ṣàlékún oore fẹ́mi àti ẹ̀yin Ọlọ́run. Gbogbo èyí tó ti da nínú ọ̀rọ̀ èmi àti Ọlọ́run yóò da kalẹ̀ o. Gbogbo èyí tá à ń sunkún ẹ̀fọ́ Ọlọ́run ọba ń pẹ́ Ọlọ́run bá sọ́jú òkè pẹ̀tẹ́lẹ̀ ìwọ Ọlọ́run, má jẹ́ ó pẹ́ Ọlọ́run, táfi rí ìyanu nínú ìgbésí ayé wa Ọlọ́run. Kó wá yí ọmọ, kó yí wá, kó yí àwọn ọmọ fún wa, kó dá wọn sí Ọlọ́run. Ká jèrè wọn láyé, ká sì jèrè wọn ní gbangba àlìkìyà ọmọ Ọlọ́run. Má ṣe wọn ní àwọn ọmọ lásán fún wa o. Má ṣe wọn ní àwọn ọmọ tí ó takò alálìkìyà ọmọ rẹ Ọlọ́run. Eré ìlànà tá a sì wà tó jẹ́ títọ̀ rẹ Ọlọ́run, eré ẹ̀ náà ni kò ṣàwọn wa sí ìwé Ọlọ́run. Kò wá yí wọn, kò dá wọn sí. Atọ́rọ ìkẹ́gẹ́ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndé gbọ́n ẹ̀gbọ́n, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run. Kó máa bá òjíṣẹ́ ńlá Muhammad, bàbá Fatima, bàbá Ruqayya, ìkẹ́gẹ́ Ọlọ́run kó máa bá títí àlìkìyámọ̀ Ọlọ́run. Kó máa bá gbogbo àwọn sàábé tí wọ́n bá lògbà, àwọn ìyàwó rẹ̀ tí wọ́n tọ́jú ẹ̀ fún wa jàmá, àti gbogbo àwọn tí ó gbé gígí ẹsẹ̀ lẹ́yìn ìlànà Nábì Muhammad náà. Ìkẹ́ tá ń tọ́ Ọlọ́run mọ́jọ́ fò wọn dá Ọlọ́run. Wọ́n láti tóbi rẹ̀. Ìrẹ́ ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ lọ́kùnrin àti lóbìnrin. Ọjọ́ ọlọ́jọ́ ní tèmi àti ẹ̀yin tá a tó padà pàdé níwájú wa o, tá a pàdé láti tún bá ara sọ̀rọ̀ Ọlọ́run. Àbí Ọlọ́run gbogbo yìí tá à ń sọ Ọlọ́run fọ́sà ti gbà lé fún èmi àti ẹ̀yin. Àwa náà tá à ń gbọ́ Ọlọ́run o, má jẹ́ ó gbé tí ọ̀tún wọlé kó wá jáde gbé sí òsì. Má ṣe wá àti tá à ń ṣe yìí, má ṣe ní ìbálẹ́jọ́ burúkú fún wa Ọlọ́run. Fáwa tá à ń sọ, àwa ohun tá a mọ̀ ní àtàwa náà tí ẹ̀ ń gbọ́. Nítorí pé wá sí tá a rí lọ́mọ jẹ́ ìbálẹ́jọ́ rere fún táwọn aláfáà tí ń ṣe, bí tó mọ̀ jẹ́ ìbálẹ́jọ́ rere fún táwọn ní ẹ̀yin tẹ́ ń gbọ́. Bẹ́ẹ̀ náà lọ́mọ jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún táwọn aláfáà tó ń ṣe, ló tún padà jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún àwọn tá à ń gbọ́. Ọ̀nà wo àlàyé èyí, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Wá sí ọmọ jẹ́ ìbálẹ́jọ́ rere fáfáà tí ń sọ, nígbà tó yẹ ń pé bí tí ṣe ń sọ, òun náà ti ń pratiki ẹ̀yìn sì ń mú lò nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Kò mọ́ sọ pé ẹ̀yin ohun tá mọ̀ lẹ́yìn jàmá, ẹ jẹ́ kí àwọn ìyàwó kó bo ìjábo, àwọn ìyàwó sì ń rìn ìhòòhò. Ìbálẹ́jọ́ burúkú ni fún àfáà bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí tí ohun tá mọ̀ ní wá sí ọmọ jẹ́ ìbálẹ́jọ́ orí fún ohun tá mọ̀ láwa tá à ń gbọ́, nígbà táwa náà ń gbọ́ lẹ́ẹ̀kan ní sì ń wúlò fún wa sí múlò. Sami'na wa ata'na. Ǹjẹ́ ǹjẹ́ ó yé? Àdúró ń pé a fẹ́ mọ̀ ṣe ṣúà ń pé èyí ló la fẹ́ ṣe, èyí la fẹ́ ṣe, à ń gbọ́ a sì ń lò. Gẹ́gẹ́ bí tí ohun tá mọ̀ ní wá sí ọmọ jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún ohun tá mọ̀ ní àfáà. Nígbà tí àfáà bá ń ṣe, tí ò ṣe kí ni jàmá, kò mú lò. Tí máa mú lò tẹ́lẹ̀ ló jẹ́ ìbálẹ́jọ́ orí fún. Àmọ́ tí ò bá mú lò, ló máa jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún. Bí ó máa jẹ́ ìbálẹ́jọ́ burúkú fún ohun tá mọ̀ ní àwa náà tí à ń gbọ́, ló máa jẹ́ nítorí pé tá a bá gbọ́, tá a bá lò jàmá, ó ti di ohun tá mọ̀ légungun tí ó ha onítọ̀hún lọ́nà fún lálẹ́ kìí ọmọ o. Ọlọ́run jó ha lọ́nà fún jàmá. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá gbogbo rẹ̀. Ẹ̀yọ́ máa yá mi wọ́n jùlọ ní Islam, akẹ́ àwọn tí ń ṣe ọlọ́gbọ̀ ohun tá mọ̀ ní ètò yìí ní gbogbo ìgbà.
Ìwọ Ọlọ́run, àbẹ̀ Ọlọ́run fún yín, Ọlọ́run bá ṣàlékún kẹyìn o. Kéyìí kó jẹ́ sábàbí ìmàlẹ̀ fún yín àti àgbéga fún yín àti àlìjánná náà nìkan lòun jẹ́ kí wọ́n ta mà ní wọ́ àwọn wáàsí kó ló jẹ́ fún yín pẹ̀lú owó tẹ̀ ná ọ̀dà tí tóbi Ọlọ́run. Àwọn tá mà ní tá mà láṣíwájú tí ń darí ètò yìí, Sheikh Abdulrahim, Dr. Abdulrahim hafizahullah, Ọlọ́run dákun bá wa dúró tí wọn kó sì bá wa gbàdúrà wọn. Lẹ́yìn ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, a fẹ́ tẹ̀síwájú níbi tá mà ní àwọn wáàsí tá a ṣe fún wa níjọ́sí níbi ọ̀rọ̀ alálàájì dé. Ṣé àsìkò alálàájì náà la wà? A kú ní dákẹ́, a ní dákẹ́, nítorí Ọlọ́run ti ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ìyá Muhammad, ṣèrántí fún wọn, bá ń ṣèrántí fún ọ̀rẹ́ Muhammad, fa inna dhikra, nítorí pé wọn dámà ní ìrántí o, tanfa'ul mu'minin, kò ní ṣe àwọn èèyàn kan láǹfààní àyàfi àwọn onígbàgbọ́ òdodo. Àwọn onígbàgbọ́ òdodo kọ́lọ́n jẹ́ kí wọn dámà ní wáàsí lè ṣèmi àti ẹ̀yin, kò ṣe wá láǹfààní láyé wa, kò ṣe wá láǹfààní kọ̀kọ̀ sáré, bẹ́ẹ̀ ni kò ṣe wá láǹfààní gbangba àlìkìyámà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á padà díẹ̀ ká wo ohun tá mà ní tafsir pé wa atimmul hajj wal umrata lillah fa in uhsirtum famastaysara minal hadi wala tahliqu ru'usakum hatta yablugha al-hadiyu mahillah faman kana minkum maridan aw bihi adhan min ra'sihi fafidyatun min siyamin aw sadaqatin aw nusuk فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم تلك عشرة كاملة ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام واتقوا الله إن الله شديد العقاب. الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب. Títí débi tí ó dé jama, ẹ má jáfa jama gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí ń bá wa sọ jama, wa atimul hajja wal umrata lillah. Tá bá fẹ́ wo àyà yìí tí Ọlọ́run bẹ́ mi àti ẹ̀yin sọ pé ká pé ohun tá a mọ̀ ní hajj àti umrah, ká pé hajj, bẹ́ẹ̀ náà ni kí a pé ohun tá a mọ̀ ní umrah. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba mi, ọba mi àlékè ọlá. Tá bá wo ohun tá a mọ̀ ní tafsir tá a mọ̀ ní Imam Qurtubi, ṣáwọn náà ti mọ̀ nípa ń pé Imam Qurtubi nínú àwọn tafsir tí ó lọ síwájú tí àwọn afá òní usul tafsir tí wọ́n sì tọ́ka fún wa ni, tí wọ́n tọ́ka fún wa. Èyí ni pàtàkì jùlọ tí a bá fẹ́ wá nípa ohun tá a mọ̀ ní àwọn ahkam tí ó yàtọ̀ alákọ̀ tí ó so mọ́ ohun tá a mọ̀ ní àyà kan, tí a bá lo tafsir ohun tá a mọ̀ ní Qurtubi, al-Qurtubi, èyí ó rí ohun tá a mọ̀ ní àwọn ahkam tó so mọ́ ohun tá a mọ̀ ní àyà yìí báyìí. Nítorí pé tá a bá rí ohun tá a mọ̀ ní Imam Qurtubi, ìṣọwọ́ tó fi gbé ohun tá a mọ̀ ní tafsir rẹ̀ wá, ó yàtọ̀ sí ohun tá a mọ̀ ní ti ohun tá a mọ̀ ní Ibn Jarir at-Tabari, ìmọ̀ tí ó bá yé, ó sì àti táwọn ní ohun tá a mọ̀ ní ti báwo náà Ibn Kathir, ǹjọ́ yé, bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn afá. Nítorí pé àwọn tíra yìí ló jẹ́ àwọn tíra tó ṣíwájú níbi ọ̀rọ̀ tafsir dé, èèyàn máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Àwọn ohun táwọn tíra sì ń ṣe ohun táwọn ní wọ́n ṣe tafsir tó ń yẹ tafsir ma'thur bil ma'thur, ayé tafsir Qur'an bil Qur'an, ká ṣe tafsir Qur'an pẹ̀lú Qur'an, tafsir Qur'an bil hadith sahiha, ká ṣe Qur'an pẹ̀lú tàwọn hadith sahiha, wa tafsir Qur'an bi aqwali salaf salih, ká ṣe tafsir pẹ̀lú táwọn ní ọ̀rọ̀ àwọn ẹni rí. Ọlọ́run dákun máa tẹ̀lé fáwọn ẹni rí. Izan ẹ̀yọ́ máa yá mi wọ́n jù ní Islam, tábà wo ohun táwọn ní Imam Qurtubi, inú àṣà tòun ní pé tó bá padà ṣe tó bá ṣàlẹ̀ ayé àbùṣe ló wà mú ohun táwọn ní àwọn ahkamu shar'iyya, àwọn ahkamu tó jẹ́ títọ́ Ọlọ́run tànàbí Muhammad sallallahu alaihi wasallam tó rọ kíká ayé ìlú gbèsè abẹ́ àwọn masail, àwọn wuyul ikhtilafat, kí làwọn afa sọ nípa kíní yìí. Izan inú táwọn ní Imam Qurtubi ló ṣe àlàyé rẹ̀ fún wa lẹ́yìn ìgbà tí ó bá tó àyà yìí. Tẹ́wọ́ ohun táwọn ní àyà kọ́ ta kà fún wa pé wa atimul hajja wal umrata lillah, nípa Ọlọ́run bá ní ká pé ohun tá a mọ̀ ní hajj àti ohun tá a mọ̀ ní umrah fún òun.
Ó ní fi sab'u masail. Àfáà ní ohun tá mọ̀ ní mas'ala mélòó, mas'ala méje náà ní bẹ ní abẹ́ yìí. Alákọ̀ọ́kọ́, ikhtilafu ulama al-ula, ikhtilafu ulama fi al-ma'na al-murad bi itmam al-hajj wal umrah lillah. Ní pé kí la kọ́ mọ̀ ń pé ká pé hajj fún Ọlọ́run, ká sì pé umra fún Ọlọ́run bá mi àlekè ọlá. Ìmọ̀ tí ó bá yí fakila ada'uhuma wal ityan bihima. Òun ní pé ká pé ohun tá mọ̀ ní àyà umra, ká sì pé ká pé hajj, ká sì pé ohun tá mọ̀ ní umra, ká mú wá dáadáa gẹ́gẹ́ bí tó ṣe tọ́, kàbí tí ó ti ilẹ̀. Wọ́n á fún wa ní ohun tá mọ̀ lápèjúwe gẹ́gẹ́ bí ohun tá mọ̀ ní àyà tọ́lọ́run ka qawlihi fa atammahun, fa atammahun. Ǹjọ́ yìí àti qawlu ta'ala àti pọ̀wọ́ Ọlọ́run ọba tí ń sọ fún wa pé summa atimmu siyama ila al-layl, ní pé ẹ pé ohun tá mọ̀ ní òwú àwẹ̀ títí di ohun tá mọ̀ ní òwú. Tàkọ́kọ́ yẹn pé fa atammahunna, ǹjọ́ yìí thumma inni ja'iluka an-nas imama, gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú àyà náà. Ay i'tu bis-siyam, ẹ mú tá mọ̀ ní àwẹ̀ yìí àìmú wá. Wa hadha ala mazhab man awjaba wa hadha ala mazhab man awjaba al-umra. Èyí tá a sọ yìí fún àwọn tó sọ pé ohun tá a mọ̀ ní umra ọ̀ranyàn ni. Ṣáà ti sọ bẹ́ẹ̀ fún wa tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, nípa àwọn àfà ń bẹnu wọn tí wọ́n sọ pé umra ọ̀ranyàn ni. Àwọn àfà mi ní pé a mú un pé wájìbì ni. Àwọn èèyàn sọ pé sunnatu mu'akkada, súnà ta kàn ní ipá ni tí yóò gbọdọ̀ má ṣe, sunnatu mu'akkada. Ìmọ̀ tó yẹ sunnatu mu'akkada náà ni ohun tá a mọ̀ ní umra. Àti sọ fún wa pé Imam Ahmed rahimahullah àti àwọn tó ń rìn lérí ìgbésẹ̀ rẹ̀, àwọn fi ń ṣàlàyé fún wa pé kódà wájìbì ni pé umra ní pé yẹn lọ lẹ́mẹ̀kan nínú ìgbésí ayé. Then àwọn tí ó padà tí wọ́n ní ohun tá a mọ̀ ní wájìbì ní ohun tá a mọ̀ ní umra, àwọn ni wọ́n tún umra ní kámú wá adáwòhà wa ityan biha ala wajhin sahih, yani kámú wá lẹ́yìn ibi tí ó ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Wa man lam yujibuha qala, àwọn tí ó ṣe ní wájìbì wọn ṣe ní ọ̀ranyàn sẹ́, kí ni àwọn sọ? Al-muradu tamamihuma ba'da ash-shuru' fihima. Ó ní pé àwọn tí ò mú wá tí àwọn sọ pé ọ̀ranyàn ni, àwọn ní ká pé lẹ́yìn ìgbà tí èèyàn bá ti ṣe kíni, tí èèyàn bá ti bẹ̀rẹ̀ ohun tá a mọ̀ ní umrah yìí. A ti mọ̀ pé hajj kò sí ohun tá a mọ̀ ní èrè apá fún hajj pàtàkì lọ tó jẹ́ hajj àkọ́kọ́ ọ̀ranyàn ni. Kódà hajj èkejì gan kọ́là ó kéré nínú àwọn olùmọ̀ tí wọ́n ní ohun tá a mọ̀ ní súnà ni, ǹjọ́ yé kéré nínú àwọn olùmọ̀. Ọ̀pọ̀ nínú àwọn olùmọ̀ wọ́n fi sọ pé wájìbí ni. Níbẹ̀ náà àwọn olùmọ̀ ẹ̀fọ́, níbẹ̀ náà àwọn olùmọ̀ ní ohun tá a mọ̀ ní wájìbí ni ohun tá a mọ̀ ní hajj kan, kódà kó jẹ́ ohun tá a mọ̀ ní náfìlà. Ǹjọ́ yé ní àwọn tí wọ́n mú kíní ibà yín pé wájìbí. Ẹ̀yin náà wò, nígbà tá a bá ti rí àwọn tó ń sọ pé ohun tá a mọ̀ ní umrah ní pé wájìbí ni, kò yé, tá à ń sọ pé wájìbí ni. Ìzán tá a bá sọ ohun tá a mọ̀ níbi ohun tá a mọ̀ ní hajj, ó jẹ́ àkọ́kọ́ ni tó lè fẹ́ lọ gbèsè ayé kàbójèké ni. Fẹ̀mí bábìlì àwòlà káwọn sọ pé ohun tá a mọ̀ ní wájìbí ni, àti èyí tó jẹ́ àkọ́kọ́ o, àti èyí tó jẹ́ èyí tí ẹ fẹ́ mọ́ lọ ní ìkẹyìn tí èèyàn bá ti lọ tàkọ́kọ́. Fa inna man ahrama binusk wajaba alayhi al-mudi fihi wala yafsakhu. A ní ohun tá a mọ̀ ní ẹni tó bá ti gbé ohun tá a mọ̀ ní aṣọ harami tó ti gbé wọ̀, ǹjọ́ yé, tó ti gbé wọ̀ báyìí jàmá, ó jẹ́ ọ̀ranyàn fún kó parí ẹ̀, kò wá ṣe ẹ̀tọ́, kò wá tọ́ fún kó ṣe kí ni, kó gé kíní yìí, kó gé ní ọ̀nà. Qala ma'nahu ash-Sha'bi wa ibn Zayd wa an Ali ibn Abi Talib radiyallahu anhu itmamuha an tuhrim bihima. Izan wa rawa dhalika an Umar ibn al-Khattab wa Sa'd ibn Abi Waqqas wa fa'alahu Imran ibn Husayn. Bẹ́ẹ̀ ni Imran ibn Husayn òun náà ó ṣe ó kama jẹ́mẹ́. وقال سفيان الثوري إتمامها أن تخرج قاصدا لها لا للتجارة ولا لغير ذلك. تمام تماني سفيان الثوري يعني محدث كبير، أفات يجي تماني أفا وني محدث بين تجي وني تماني في كيو جماعة وني إتمامها أن تخرج قاصدا لها، وني بيكو جادي láti fi gbé ihun tamani ajá tí ó mú wa kó gbé ṣe ǹjọ́yé la li tijara, kìí ṣe pé kò fi lọ ṣe òwò gẹ́bí táwọn apá kan máa ń ṣe, táwọn ṣe lọ́dọ̀ wa jẹ̀mọ́ kọ́lọ̀ ń kó là wá, tó yẹn pé àníyàn tóun tó fi ń lọ sí umura ni o, àníyàn tó fi ń lọ sí hajj ni o jẹ̀mọ́, kìí ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ òwò ni. Ihun tó fẹ́ mú lọ, tó fẹ́ lọ tà lóhùn, òun ló jẹ lógún. Benefits tó fẹ́ jẹ, òun ló jẹ lógún. Ìjọsìn kankan ló jẹ lógún jẹ̀mọ́, ló jẹ́ ọ̀ranyàn fún ní gbèsè ayé rẹ̀. Kóun sáà ti lọ, Kó sì pa owó wálé yín, kó pa owó wálé, kó bá ti pé lọ́dọ̀ tòun jàmá, ọ̀rọ̀ bá bù ṣe. Ọlọ́run kó là wá lọ́wọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ jàmá. Ẹ jẹ́ kémi àti ẹ̀yin jàmá ká mọ̀ pé ìjọsìn yìí jàmá, tọ́à jàmá, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run tẹ́mi pẹ̀lú àgbọ̀dọ̀ máa fi ṣeré. Ìwọ̀n tó bá ti gbé pé yìí báyìí òfin látọ̀dọ̀ Ọlọ́run jàmá, ẹ má jẹ́ a máa fi ṣeré èmi àti ẹ̀yin, ká dún ní ma fún òun táwọn lásìkò díẹ̀ tèmi yìí báyìí àti ẹ̀yin tá a fẹ́ lò ní inú ìṣẹ̀mí ayé wa. Nítorí pé bá a bá ṣe bẹ́ẹ̀ jàmá, olówó pòfo láyé, bẹ́ẹ̀ náà ni ó pòfo gbangba àlìkìyàmà. Ṣáṣá ti mọ̀ èmi àti ẹ̀yin níbi gbogbo ohun tèmi ìtàwọn tá à ń sáré láyé yìí báyìí náà, mélòó la fẹ́ mú lálìkìyàmà? Èwo la fẹ́ mú lálìkìyàmà bẹ́ẹ̀? Wàláhì àfẹ́ mú kan àlìkìyàmà o. A kàn gbélé ayé àfi gbogbo ẹlẹ́ láyé jàmá, táwọn ẹlòmíì ò mọ jà sí jàmá, táwọn sì mọ ojú ẹ̀ lálìkìyàmà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ jàmá, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ pé ohun tá a máa ń tọ́ Ọlọ́run, òun ni ó pọ̀ níbi ohun tọ́à ìtẹ̀lé tọ́ Ọlọ́run tànàbí Muhammad, òun ni ó pọ̀ níbi ìṣẹ̀mí ayé tèmi ò jàmá, èmi pọ̀ lóyún. Ẹ jẹ́ kó Mẹ́ka wo ohun tá a mọ̀ ní masala ẹlẹ́kejì tí ohun tá a mọ̀ ní àfa sọ níbi ọ̀rọ̀ yìí. Rawa al-a'imma anna Rasulullah sallallahu alayhi wa sallam waqata li ahli al-Madina Dhul Hulayfa. Àfa ìgbà táwọn sọ pé wa atimul Hajj wal umrata lillah, ká pé Hajj fún ohun tá a mọ̀ ní Ọlọ́run àti umra. Dan àfa ohun tá a mọ̀ ní àfa ṣé Imam Qurtubi ó padà mú àwọn ohun tá a mọ̀ láwọn ààyè tí ohun tá a mọ̀ ní àwọn èèyàn mọ̀ táwọn èèyàn ń ṣe miqat, tán gbé miqat, ó mú àwọn ààyè náà wá fún wa gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní Zul Hulayfa àti ohun tá a mọ̀ ní fún àwọn ahl Madina wal ahl Sham al-Juhfa wal ahl Najd Qarn wal ahl Yaman Yalamlam oye hunna lahunna wa liman ata alayhinna. Yáni gẹ́gẹ́ bí tí ó ṣe wá gbogbo àwọn nǹkan yìí, àwọn tí wọ́n ń padà lọ ibi tí wọ́n fẹ́ gbé miqat wọn, èyí náà fẹ́ gbé aṣọ háàmì wọn, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, gbogbo ẹ̀ náà ni àwọn tí wọ́n fẹ́ jẹ́ mùtáwàfí tí wọ́n fẹ́ gbé wọn fún wọn ti mọ ibi tó ní kálukú wọn ó dúró sí, tí wọ́n bá sì débẹ̀ báyìí lẹ́ẹ̀kan kò sí ìkankan bí ìbá ṣe pé wọ́n gbé aṣọ háàmì lẹ́yìn ìgbà tí wọ́n ti jáde kó ní ilé pẹ̀lú ìpáyọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa ní àyà tápadà débẹ̀ ń pé watazawwadu fa inna khayra zadi taqwa. Ẹ ṣe pèsè o, ẹ ṣe pèsè o, ìpèsè tó fi á ń da tí fi ń lọ́lá jù òun náà ní ìpáyọ̀ Ọlọ́run tó ní kálukú wa tamúkùn nígbà tí a fẹ́ lọ sí ìhùntàmọ̀ nílé Ọlọ́run. Ẹ jẹ́ á tó mú un tamọ̀ ní àwọn mas'ala yìí nínú àwọn masáìl tí Ibn Qurtubi tó tún mú wá fún wa jẹ̀nàmá ní pé fi hadhihi al-aya dalilun ala wujubi al-umrah. Tẹ́bá wọ àyà yìí, àyà yìí pé ohun tamọ̀ ní àyà yìí fi hàn pé àti ohun tamọ̀ ní Hajj o àti Umrah o wájìbí ni, ọ̀ràn yẹn ni. Dàmá kò mú yẹn kan sí nǹkan tí ó mú wá ní sunnatu muakkada níbi tí àfa mú wa. Àmọ́ tá a bá tó déwájú, àgẹ́bí ta ṣe sọ fún wa, àyà àwọn tí wọ́n sọ pé sunnatu muakkada ni, súnà tí a kàn ní ipa ni. Li'annahu ta'ala amara bi itmamiha kama amara bi itmami al-hajj. Tẹ́bá yẹn gbà tọ́lọ́run ní atimul Hajj wal umrata lillah, ipa ẹ̀ pé ohun tá a mọ̀ ní Hajj fún mi Ọlọ́run àti umrah. Nígbà ọ̀dà yìí ká mọ̀ sọ pé ẹ pé Hajj fún mi, ẹ ṣẹ́sì mọ̀ harful atufu tó wà mẹ́ jàmá, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam tí ń pa ohun tá a mọ̀ ní Hajj àti umrah pọ̀ jàmá, ó ní ohun tí àwọn afá tí wọ́n sọ níbẹ̀ lillahi, afẹ́ àpè fún ohun tá a mọ̀ ní Ọlọ́run. Li'annahu ta'ala amara bi itmamiha kama amara bi itmami al-hajj. Naam. Qala Sabi bin Mu'bad, as-Subay bin Mu'bad, ataitu Umar radiyallahu anhu faqultu lahu, akùnrin kan ló gba Islam, ó wá lọ sọ́dọ̀ Umar, ó ní inni kuntu nasraniyan fa aslamt. Ó ní nasara ní òun, ẹni tí ìṣe yẹn sí Islam ní chrétien lòun, òun wá gba ẹ̀sìn. Wa inni wajadtu al-hajj wal umra maktubatayn alayya. Òun wá rí pé Hajj àti umra ó jẹ́ ọ̀ranyàn fún òun, wọ́n kọ sí òun, wọ́n jẹ́ ọ̀ranyàn fún òun tóun gbọ́dọ̀ ṣe. Wa inni ahlaltu bihima jami'an. Faqala lahu Umar hudita li sunnati nabiyyika. Náà ìgbà tó sọ pé wọ́n kọ ohun tá a mọ̀ ní kíní yìí báyìí fún jàmá, ǹjẹ́ ó yé Umar sì wá ń sọ fún pé ó ti mọ̀nà lọ síbi sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Qala Ibn Munzir walam yunkir alayhi qawluhu wajadtu al-hajj wal umra maktubatayn alayya. Gbólóhùn tí ń sọ pé, tí ń sọ fún Umaru pé Òun rí ń pé ohun tá a mà ní hajj àti umrah wọ́n kọ́ lé òun lórí tàbí wọ́n kọ́ sí òun lórí, wọ́n kọ́ fún òun, ó jẹ́ ọ̀ràn èèyàn fún òun ṣe. Umar ò kọ̀ fún. Ẹ̀yin náà sì wo Umar, káwo ipò ẹ̀ nínú ẹ̀sìn Islam àti ìgbìyànjú ẹ̀ tó nínú Islam. Tó bá jẹ́ ń pé ohun tá a mà ní ó bá ń pé umrah ẹ̀yìn bá iṣẹ́ ọ̀ràn èèyàn fún Umar, ó ti kọ̀ fún gbogbo sọ bẹ́ẹ̀, hajj nìkan ló jẹ́ ọ̀ràn èèyàn fún ẹ. Èyí ni ohun tá a mà ní wọ́n jẹ́ ohun tá a mà ní súnà fún ẹ. Èyí ni àwọn tí wọ́n ń padà mú ohun tá a mọ̀ ní pé hajj ń pé ẹ̀tàn mú pé umrah dàbí hajj ní nínú ọ̀ràn èèyàn ní òjàmá. Àwọn náà mú ohun tá a mọ̀ ní ìjẹ́rìí wá fún èmi àti ẹ̀yin. Wa bi wujubihima qala Ali ibn Abi Talib wa ibn Amr wa ibn Abbas. Fún bí ohun tá a mọ̀ ní ó jẹ́ ọ̀ràn èèyàn yìí, ẹ bá ohun tá a mọ̀ ní Abu Talib, ẹ bá ohun tá a mọ̀ ní Ali ibn Abi Talib, Ali ohun tó sọ ní Abbas turjuman al-Qur'an, àwọn náà gbẹ̀yìn níbi ọ̀rọ̀ yìí báyìí jàmá, níbi pé wájìbì jàmá, èyí ni umrah. Gbogbo èyí á fi mọ ohun tá a mọ̀ ní ọlá àti àpọ́nlé tá a fẹ́ mọ gbé fún àwọn ìjọsìn yìí nígbà tó ìpọ̀ lóyún tá a fẹ́ bẹ̀rẹ̀ ìjọsìn yìí tá a ní wọ́n fi ṣeré ju ń pé ẹni tí ò gbọ́ àwọn àgbọ́ yìí báyìí lọ, ó kàn ń lọ sí ìrìn àjò lọ sí hajj, kébẹ̀ ní tí ò bá sí lọ sí ohun tá a mọ̀ ní Èkó ni, ń lọ sí ohun tá a mọ̀ ní Umrah, kébẹ̀ ní tí ń lọ sí Èkó ni jàmá. Ìrìn àjò ni o, àmọ́ ìrìn àjò kan ó tóbi lọ́dọ̀ Ọlọ́run ju ohun tá a mọ̀ ní ìrìn àjò kan lọ. Gbogbo ìrìn àjò tó bá jẹ́ ohun tá a mọ̀ ní tọ́à jàmá, oríire ni fún ẹ̀dá, pàtàkì àwọn hajj báyìí àti umrah. Kódà ìmọ̀ àjò tó jẹ́ ìtàfẹ́ fi lọ wá owó gan jàmá, tí mùsùlùmí bá jẹ́ mùsùlùmí tó bá da ẹ̀yàn ọmọ ìyá mi òun jò ní Islam ló mú áńdà ni tí mọ́ ń lọ, ló sì sọ di tọ́hàn fún ara rẹ̀ tí ó tún gba alásán lọ́dọ̀ Ọlọ́run ọba jàmá nígbà tí wọ́n lọ sí, kódà ó fẹ́ lọ ra àkànní jàmá lẹ́kọ̀ọ́ ń bí, ló tún gba aládá lọ́dọ̀ Ọlọ́run nígbà tó bá ti dà níyàn ní pé hajj yìí ibadatun lillahi wa li rasuli, gẹ́gẹ́ bí tí wọ́n tàmọ̀ ní Sheikh Uthaymin ṣe sọ fẹ́mi àti ẹ̀yin nígbà òun ṣe kínní ní ìjọsìn ni òun sì fi tẹ̀lé tọ́lọ́run jàmá njóyè àti tànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Tí ẹ bá ní àníyàn bẹ́ẹ̀ níbi ohun tàmọ̀ ní ohun tó jẹ́ àṣà fún yàn jàmá, àṣà wọn sì di ìjọsìn tó ní tọ̀hún mọ̀ gba ẹ̀san ní ọ̀dọ̀ Ọlọ́run bàbá mi ta'ala. Nínú àwọn tó lọ síbi ohun tàmọ̀ ní wujubu ohun tàmọ̀ ní umrah yìí yàmá pàtàkì lọ, wa mimman dhahaba ila wujubiha min at-tabi'in Ata wa Tawus wa Mujahid wal Hasan wa Ibn Sirin wa Sha'bi wa Sa'id bin Jubair wa Abu Barda wa Masruq wa Abdullah bin Shaddad wa Shafi'i wa Ahmed wa Ishaq bin Rahuya wa Abu Ubaid wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàmá. Àwọn ohun tàmọ̀ láwọn àfà pọ̀ nínú àwọn tábì, àwọn síjà, àwọn sálàfù sálẹ̀, àwọn tó jáwọn ẹni rere tí wọ́n gbà ń pé ohun tàmọ̀ ní umrah o wájìbí ní tá a gbọ́dọ̀ fi ṣe jàmá. Wa qala Thawri, Imam Thawri òun náà sọ fún wọn pé sami'na annaha wajiba, wọn náà gbọ́ ní pé ohun tàmọ̀ ní lẹ́nu àwọn olùmọ̀ ẹgbẹ́ wọn kàbáwọn tó jù bẹ́ẹ̀ lọ pé ohun tàmọ̀ ní umrah o ọ̀ràn èèyàn ní jàmá tí ẹ̀dá ò gbọ́dọ̀ fi ṣe é. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹjá kó mbẹ́ bíléhùn ká tó mú nínú àwọn ọ̀rọ̀ tí Imam Qurtubi tó mú wá fẹ́mi àti ẹ̀yin níbi ẹ̀rọ atimul hajj wal umrata lillah. Ó ní la khilaf bayna al-ulama fi man shahida manasik al-hajj wa huwa la yanwi hajjan wala umrah wal qalam jarin lahu alayhi anna shuhuduhuma bighayri niyya wala qasd ghayru mughnin anhu wa anna an-niyyata tajibu fardan liqawli ta'ala wa atimmu al-hajja wa atimmu. Wa min tamam al-ibadati hudur an-niyya wa hiya fardun kal-ihram inda al-ihram. Liqawli alayhi salatu wa salam lamma rakiba rahilatahu labbayka bihajjatin wa umra ma'a. Ó ṣe kókó níbi ohun tá a mọ̀ ní ká máa gbé àníyàn jàmá, gbogbo àwọn nǹkan ká máa ń jẹ́ kí àníyàn wa máa dúró nígbà tá a fẹ́ ṣe iṣẹ́. Ó ṣe kókó. Àwọn àníyàn míì wà tẹ́yìn pé àì ṣe jáde, àwọn náà ti mọ̀ bẹ́ẹ̀. Àwọn àníyàn míì wà àì ṣe jáde. Ẹni tó fẹ́ kí òun nísìn lápẹ̀júwe nísìn jàmá tó fẹ́ dà níyàn, ẹ̀yìn pé tẹ́lẹ̀ a máa ń ṣe, máwọn àfáà tí wàá sọ fún wa pé náà èyí ní í ṣe tàmà ní ta gbọ́dọ̀ máa ṣe jáde, àdà bídà yọ̀tàbà bídà nìkan bí wọ́n sọ pé nàwétù sọ̀láta báwo náà pè asr aw zuhur bídà ni, nítorí bó ti wà ní ọkàn. Gẹ́gẹ́ bí ohun tàmà ní ṣe ohun Taymiyyah tó sọ fún wa nínú Majmu' Fatawa tí sọ pé ẹni tí ń fẹ́ dà níyàn ní ìsìlápẹ̀júwe ní fẹ́ kírun tó ní òun fẹ́ kírun, mo fẹ́ kírun, tí wọ́n á gbọ́ sókè gẹ́gẹ́ bí táwọn èèyàn apá kan máa ń ṣe nàwétù sọ̀láta, ó dàbẹ̀ ẹni tó fẹ́ jẹun ni, tó ti wá gbómi kalẹ̀ tó wá nígbà tó ń fẹ́ jẹun, òun ó jẹ èyí náà, tóun bá jẹ èyí òun mu omi sí, tóun bá mu omi òun ṣe báyìí. Ẹ rí i pé kò ní ìdí nígbà tí wọ́n bá ti fẹ́ jẹun, tó bá di gbójẹ kalẹ̀ ńkọ́, Àbùbíṣẹ́ bá bùṣẹ́ ó máa jẹ ohun tá a mọ̀ ní oúnjẹ ni. Nígbà àwọn ibì kan wà tó yẹn pé àìgbé àníyàn jáde, àmọ́ àwọn ibì kan wà tó yẹn pé a máa ń gbé ohun tá a mọ̀ ní àníyàn jáde. Owó ẹ̀ náà ni àwọn ibi tí ó jẹ́ bí hajj jàmá. Ẹni tó fẹ́ ṣe tamattu ní ìsìlá pẹ̀lú ẹ̀, ó gbọ́dọ̀ sọ ohun tá a mọ̀ labbaika bi hajjati wa umrati ma'an. Ǹjọ́ yìí zan èyí ni nínú àwọn súnà ni èyí tí ànábì Muhammad bá sallallahu alaihi wasallam bá ní kí mi ká ṣe nípò ní ká ṣe ká gbé jáde, a gbọ́dọ̀ gbé jáde. Èyí táwọn ẹgbẹ́ jáde àní gbé jáde. Òun là ń pè ń pé kí ẹ tẹ̀lé ìlànà súnà Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Asábìyà ikhtalafa al-ulama fi al-murad náà. Ẹjẹ́ àkómẹ̀ ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ lé ń ká mú tamà ní àyà tí ó ń tẹ̀lé Ọlọ́run nínú àyà náà tọ́lọ́run atimul hajja wal umrata lillah fa in uhsirtum famastaysara minal hadi. Fa in uhsirtum famastaysara minal hadi. Ẹ bá wo bẹ̀ nísìn ẹ̀yí àbáni fi isnata ashara mas'ala. Gẹ́gẹ́ bí ohun tamà ní mas'ala bíi 12 ló wà níbi ohun tamà ní fa in uhsirtum. Ibi tí ohun tamà ní tíra ohun tamà ní Imam al-Qurtubi ti gbé yàtọ̀ pẹ̀lú ohun tamà ní àwọn tó tafsir ni. Ẹ̀rí náà a lè mú gbogbo kíní àkàkà lérí ètò báyìí, àmọ́ àwọn èyí tó bá ṣe ohun tamà ní kókó a máa mú wa fún wa níbi Ọlọ́run ní fa in uhsirtum famastaysara minal hadi. Tó bá padà ní pé ohun tamà láwọn ọ̀tá bá dá yín dúró, kàbá àárẹ̀ ló mú yín ni, kẹ́bí táwọn afáà ṣe sọ jàmá kí ló ṣẹlẹ̀ ní pé ẹ fàárí ẹ sì dún ẹran kó tó di pé ẹ ṣe tahallul, kó tó di pé ẹ yọ aṣọ tẹ́ ẹ gbé tí ń jẹ́ aṣọ ihram yẹn, tẹ́ ẹ lè ṣe kankan nínú ẹ̀, tẹ́ ẹ lè ṣe àwọn kan tẹ́ ẹ gbọ́rọ̀ tẹ́ ẹ ṣe ó wà dìtẹ̀mí yẹn, kó tó di pé ẹ bọ́ aṣọ yẹn, ẹ fa eré yẹn náà jàmá, ẹ sì mú ẹran dé ibi tí ó yẹ kẹ́ ẹ mú ẹran dé. Fahadha wajibun, èyí ní pápá ọ̀ràn yìí lọ́dẹ̀ ohun tá a mọ̀ náà olùmọ̀, àyàfẹ́ tí ò bá ní. Lẹ́ẹ̀fì nígbà tá Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ àwọn tá a mọ̀ ní nígbà tí ó fẹ́ fi lọ ṣe wọn táwọn gèfèrí fi dá dúró, èyí tán fi fún nínú kọ̀ǹdíṣọ̀n yẹn pé Ànábì ò ní lọ hajj ní ọdún náà, ó di ọdún tí ń bọ̀. Èyí ní jẹ́ ọdún kẹfà nínú ọdún hijira. Nígbà tá Ànábì ọmọ èyí tí ń jẹ́ lẹ́yìn ogun ewu, ogun Ghazwatul Ahzab tá à ń pè ní Ghazwatul Khandaq nàmá tá Ànábì Muhammad jà lẹ́yìn ọkọ̀ ọjà Badari, ọjà Uhudu kó tó wá kan tá a mọ̀ ní Ahzab. Bẹ́ẹ̀ wọ́n ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò ní dáwò kó lọ sí hajj. Kí lànàbì ṣe? Ànábì ó padà sẹ́yìn. Nínú àwọn ohun tá a mọ̀ ní àwọn condition tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ condition àbòsí táwọn gẹ̀fẹ̀, àmọ́ Ànábì Muhammad gbé kalẹ̀ eré ẹ̀kọ́ kan tó fẹ́ kọ́ àwọn tó jẹ́ mùsùlùmí. Nítorí nínú àwọn tá a mọ̀ láwọn ẹ̀kọ́ yìí ni pé wọ́n sọ fún Muhammad pé tí ọmọ kan nínú àwọn gẹ̀fẹ̀rí tó bá kò nínú wọn, tó bá wá ọ̀dọ̀, tó bá wá inú ìran Ànábì Muhammad, tó bá wá nínú ìjọ Ànábì ó dá padà. Àmọ́ tí ọ̀kan nínú àwọn mùsùlùmí bá kó ń bẹ̀ lọ́dàwò lọ́wọ́ ọ̀dọ̀ àwọn gẹ̀fẹ̀rí, ǹjọ́ bá yé àwọn ò ní dá padà o. Níbi kánàbì kó sí yín, kánàbì sì gbà, Ànábì sì gbà pọ̀lú wọn jẹ́ mọ́. Nítorí pé Ànábì ń wá ìfọ̀kànbalẹ̀ àti ìlọsíwájú fún tàwọn lẹ́sìn jama sallallahu alayhi wa sallam. Idan ìgbà tá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ní kò ní lọ, kí lànàbì ṣe? Ànábì sì fa ẹ̀rín tó fi ṣe hádé, tó fi ṣe hádìó, Ànábì ti mú dání lẹ́ẹ̀kan náà jama, Ànábì mú dání pẹ̀lú àwọn apá kan náà àwọn sàábà. Ìgbà tán wọ́ bẹ́ẹ̀ Ànábì fari. Kódà inú àwọn sàábé òdùn, gbàtán ní káwọn padà, inú àwọn sàábé òdùn. Gbàtán Ànábì sọ fún àwọn sàábé gan láàrin pé ẹ fa orí, wọn fẹ́ fa orí. Tánàbí Muhammad sallallahu alaihi wasallam sọ́dọ̀ ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀, tánàbí fi ọ̀rọ̀ fi hàn ìyàwó dáadáa, wọn náà wọ́n fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ìwọ náà ṣe ná Muhammad. Nígbà tánàbí sì ṣe lẹ́ẹ̀kan náà, kó tó dín pé Ànábì ó ṣe, àwọn sàábé ìyàwó náà ti yára fa orí, kó tó dín pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam fa orí ẹ̀bù ṣe. Nítorí kó má dàbí pé wọ́n ń kọ ohùn sí Muhammad lẹ́nu tí ó mú padà jẹ́ ìbáwí fún wọn àti ìyà fún wọn lọ́dọ̀ Ọlọ́run ọba. Allahu akbar. Wa hadha imanu qawi, ìgbàgbọ́ tó lágbára ní lọ́dọ̀ àwọn sàbí àwọn àsábà Ànábì Muhammad. Ihun tó wá mú wọn kọ̀ bí ṣèkà bí ìwà yìí ṣe gbọ́n pé àwọn gèfèrí ń ṣàbòsí Ànábì Muhammad, sì ṣàbòsí ẹ̀sìn pẹ̀lú ohun tí wọ́n mú wá. Nítorí pé àwọn sàbí ti máa ń pé àwọn fẹ́ lọ ohun tàmọ̀ ní Maka, fìlọ bẹ́ẹ̀lẹ́ Ọlọ́run ọba wò ní ìjọ tí wọ́n ń lọ yìí àmọ́ tí ìṣẹ̀lẹ̀ tí ó ṣe. Nígbà Ànábì Muhammad sallallahu alaihi wasallam lẹ́yìn Ànábì dún ẹran tó gbé dání, Ànábì wá padà lọ sí ìlú Madina sallallahu alayhi wa sallam. Idan fa in uhsintum famastaysara min al-hadi. A ní ohun tá a mọ̀ ní mas'ala bíi 12 ní ń bẹ ní abẹ́rẹ́ nínú àwọn kan tí a mú wa gẹ́gẹ́ bí mas'ala. Wọ́n ní Al-ihsar inda jami' ahli lugha innama hiya min al-marad, fa'amma min al-aduw fala yuqalu fihi ihsar, yuqalu husira hasran. Náà àwọn afá mi sọ àti sọ yìí nínú èyí tí a gbé wá tẹ́lẹ̀ jàmá. Kódà àwọn ìlú ìpadà sọ pé ihsar yẹn nínú àwọn dòwù àwọn ọ̀tá ni, ní pé husira yẹn òun nípa àwọn tàmà tó bá jẹ́ ohun tàmà ní àwọn àárẹ̀ ló mú onítọ̀hún. Wallahu alam. ولما كان أصل حصر الحبس قالت الحنفية المحصر من يصير ممنوعا من مكة بعد الإحرام بمرض أو عدو أو غير ذلك. Àwọn tàmà nígbà tó jẹ́ pé ohun tàmà ní ìsọ̀rọ̀ òun náà ní alhabs, ká mú yàn mọ́lẹ̀ kó má lè lọ ṣe nǹkan kan náà ní ohun tàmà ní àwọn ìjọ Abu Hanifa. Àwọn ní ohun tàmà ní musar wọn náà ní ẹni tí ó dà níyàn láti lọ ilé Ọlọ́run ìjọyè, àmọ́ wọ́n dáná fún wọ́n kọ̀ fún pé kó má lọ sí ọ̀hún nítorí àárẹ̀ kan àti tàbí nítorí àárẹ̀ àbí ọ̀tá kan tí ó tó jẹ́ sábàbí láti fi mọ́ lọlé. Náà níbi ohun táwọn náà wọn ẹ̀kọ́ tá tó padà mú wá níbi ohun táwọn ní fa in uhsirtum famastaysara min al-hadi. Jumhurun nas ala anna al-muhsar bi aduw yahillu haythu uhsira wa yanharu hadiyu. Jumhurun nas ay jumhurul ulama, nítorí lọ́dọ̀ àwọn táwọn náà olùfẹ́ jumhurun nas ay jumhurul ulama ní àwọn olùmọ̀ ọ̀pọ̀ wọn wọ́n ní ohun táwọn muhsar bí aduw yahillu haythu uhsira, ibi tán bá ti padà dá dúró láti máa lọ tẹ̀síwájú níbi ohun táwọn ní àlọ́ umura ni àbálọ̀ sí àjẹ́ ibẹ̀ yẹn gangan ló fẹ́ kékeré ni yanharu ibẹ̀ ló fẹ́ pé ọbẹ̀ pín ọbẹ̀ kékeré ni ó fẹ́ pa ẹran ẹ̀ tó mú dání yóò sì fárí yòóyì. Wa qala Qatada wa Ibrahim yab'asu bihadihi in amkana na fa idha balagha mahilla sara halalan. Wa qala Abu Hanifa damu al-ihsar la yatawaqqaf an yawm an-nahr. A sì sọ fún wa níjọ́sí pé nígbà tá à ń ṣe wá sí fún wa ní pé tó bá lọ jẹ́ pé ohun tá a mà ní tàmọ́tọ̀hún ni, nítorí náà a padà pín ohun tá a mà náwọn àsìkò tá a ṣe hadiyu àpínsọ́nà mẹ́rin kan jàmá. Ibi hadiyu al-hasr wájibù ni, tamattu wájibù lòun náà, kiran jàmá hadiyu ẹ̀ wájibù ni. Èyí tó jẹ́ ohun tá a mà ní ifrad nìkan ló jẹ́ mustahaba lọ́dọ̀ ohun tá a mà ní àwọn olùmọ̀. Wallahu alam. Àwọn àfáà lọ níbi ń pé àwọn àfáà wọ́n ṣe àlàyé fèmí àti ẹ̀yin nípa bí pé qala al-Malik wa ashabu, Imam Maliki àtàwọn tí wọ́n tẹ̀lé lẹ́yìn, la yanfa al-muhrim al-ishtirat fi al-hajj idha khafa al-hasr bi maradin aw wudu. Wọ́n tẹ̀wọ́n tá mà ní ẹni tí ó fẹ́ ṣe hajj tó sì gbé ohun tá mà ní ihramu ẹ̀ tí hajj ni kàbí fún ohun tá mà ní umrah ni jama. Inshallah á dúró báyìí lógo tí Ọlọ́run tí ó bá ṣe sàdíẹ̀ á tó máa tẹ̀síwájú fún wa ṣùgbọ́n gbogbo ohun tí ohun tá mà láwọn olùmọ̀ tí wọ́n ń ṣàlàyé fẹ́mi ní pẹ̀lú yín níbi àwọn ọ̀rọ̀ hajj. Wallahu a'lam. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
طيب، الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على خير البشر سيدنا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. Níbi ọ̀rọ̀ tá à ń tẹ̀síwájú fún wa jàmá, a máa ń pè kan ní pé al-ishtiratu fil hajj, Máa ń ṣẹlẹ̀ ńgbà míì, àyọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, tí àwọn fẹ́ lọ sí hajj, àmọ́ o olówó wà nínú ààrẹ, àmọ́ fẹ́ gbéra, kàbí bẹ́ẹ̀ kọ́ èèyàn wà nínú oyún, ó wá ní òun lọ tó yìnbọn ti pọ́n, àmọ́ kí a máa ní bẹ́ẹ̀ ṣé kinní ṣé ló sì ló yìn mí. Ìwú eléyìí ó ní ọwọ́ tá a máa fi ń jẹ nínú Islam. Àwọn gbẹgbà wa kan fún wa tí àwọn àfà tí wọ́n tábà náà àfà ní hadith tí wọ́n ń gbà wá fún wa níbi ọ̀rọ̀ Duba'a bintu Zubayr, Duba'a bintu Zubayr bintu Abdul Muttalib, bintu Zubayr ibn Abdul Muttalib. Duba'a ń jẹ́ ohun tá a mọ̀ ní ọmọ ọ̀nkà Nábì Muhammad sallallahu alayhi wa sallam. Duba'a ń jẹ́ ọmọ ọ̀nkà Nábì wa Muhammad tí ń jẹ́ Zubayr bun Abi Talib. Naam, bun Abi Talib ń jẹ́ ọmọ ọ̀nkà Nábì ṣẹ́mà Zubayr a ní ohun tá a mọ̀ ní Zubayr bun al-Awwam. Zubayr bun al-Awwam yẹn òun yàtọ̀ sí Zubayr bun Abi Talib. Zubayr bun al-Awwam yẹn òun jẹ́ ọmọ tán tànàbí Muhammad. Naam, ọmọ tán tànàbí Muhammad sàṣà. Àmẹ́lẹ́ yìí ń jẹ́ ọmọ ánkì ẹ̀ jama, ń jẹ́ ọ̀nkì ànábì Muhammad. Ọmọ ẹ̀ tí ń jẹ́ Duba'a òun ni ààrẹ òṣèwéré, ó rí pé ìní ìṣtàkà tí nàbí sallallahu alaihi wasallam, ó gbà mí lọ́sọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam pé bí tá a ṣòrin ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀ o, hujji washtarati. Ànábì sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì sọ fún pé ṣe hajj àmọ́ pẹ̀lú condition, kò fi condition sí. Àbí qala Shafi'i idh huwa bil Iraq, bẹ́ẹ̀ ni Imam Shafi'i ìgbà tó sọ tó wà ní mazhabi tó wà tí ìgbà tó wà ní Iraq, summa waqafa anhu bi Masr. Ìdán wọn ni kò ṣe kí ló wá ṣẹlẹ̀ ní pé arákùnrin yìí wá, arábìnrin yìí tí ń jẹ́ Duba'a yìí, akhbarani Abu Zubayr Abu Tawus wa Ikrima akhbarahu an Ibn Abbas qala ja'at Duba'a bint Zubayr ila Rasul sallallahu alayhi wa sallam faqalat inni imra'atun thaqila wa inni uridu al-hajj fa kayfa ta'muruni an uhil. Obìnrin tó tóbi ni mí, yọ̀ọ́yé wọ́n sì fẹ́ ṣe hajj, kí ló gbè mí láwò, kí ló gbà mí léwò pẹ̀lú gbà mí láwò kí n ṣe rẹ̀ nábẹ̀ Muhammad. Ànábì ní ohili washtarati anna mahila haythu habastani. Ànábì Muhammad sọ̀rọ̀ pé kó ṣe hajj pẹ̀lú condition pé ibi tí ìṣẹ́ bá ṣe lẹ̀ fóun ibẹ̀ lòun ti gbé dá hajj náà tí ó dá dúró jẹ́mọ̀ tí ò ní lọ sí yọ̀ọ́yé, tí ò ní lọ sí iwájú. Ó sì wá padà jí pé ìtàmà ní ìṣẹ̀lẹ̀ sí sàábà yìí tí ń jẹ́ sàábà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam njoyi ní hujji washtarati qala fama aqul qala quli labbayka hajjan fa in habasatni habis famahilli haythu habastani. Njoyi ibẹ̀ yẹn sẹ́ níbẹ̀ yẹn tí ó bá ṣe bẹ́ẹ̀ tí ìkan bá lọ ṣe níbi tó sọ yẹn tó sì dúró bẹ́ẹ̀ tí ó lè tẹ̀síwájú, njoyi kò sí pé eléyìí fẹ́ ṣe hadiyu gẹ́gẹ́ bí tó ṣe wà nínú ọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀ jàmá. Kò sí pé ó fẹ́ tẹ̀síwájú níbi kíní pé òun fẹ́ pa ẹran, nítorí pé ó ti ṣe condition tẹ́lẹ̀ nípa bí pé tí ìṣẹ̀lẹ̀ kan bá ti ṣẹlẹ̀, ó tó òun gan ti máa ń pé nǹkan ara tòun ò gbé tàbí kan ń ṣe òun, ó sì ti ṣe kó tó ní pé wọnú hajj. Gbogbo àwọn nǹkan yìí, àwọn tamọ̀ ní àwọn nǹkan tí ó ṣe kókó kí èèyàn gbọ́dọ̀ mọ̀ ni nígbà tí èèyàn bá lọ sí ẹ̀rọ mi. Alhamdulillah ló fi yẹn pé gbogbo àwọn tọ́lọ́run bá ní àpò padà máa bá lọ hajj, ẹ̀yọ́ ọmọ ìyá mi àwọn jùlọ ní Islam, kó mọ já àwọn èèyàn kan tí alhamdulillah bí ó tẹ̀pọ̀ náà wọ́n gbọ́ díẹ̀ lé nínú òfin sharia tọ́lọ́run títí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Naam, níbi ohun tá a mọ̀ ní atimul hajj umratan lillah fa in uhsintum famastaysara min al-hadi. Naam, la ihsara fil umrah. Ibn Sirin ló sọ bẹ́ẹ̀, la ihsara fil umrah, wọ́n sọ bẹ́ẹ̀ li'annaha ghayr mu'aqqata. Ó ní kò sí ihsar, èyí ni ìgénà fún ìdáyàn fún yàn kí wọ́n fi lọ múra, nítorí pé kì í ṣe pé àkókò báyìí ní àní à ń lọ sí umrah, kò sígbà tí ò lè ṣe múra léyìí tó yàtọ̀ sí hajj.
Nígbà táyà náà wala tahliqu ru'usakum hatta yablugha al-hadyu mahillah. Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ fá orí yín, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ fá ohun tamọ̀ ní orí yín títí ẹ fi fárí. Ẹ gbọ́dọ̀ sọ pé afwan, ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ ṣe tahallul, ẹ fẹ́ bọ́ ẹ̀wù tí ẹ wọ̀ yìí ní ẹ̀wù ha ihram tí ẹ wọ̀ yẹn títí ìgbà tá a fi rí pé ẹ fá orí yín, ẹ sì dúnbò ẹran ìsìnlẹ̀ kẹtọ́ abẹ́ wì. Àwọn àfáàní tó bá jẹ́ pé olú ẹ̀ ọlọ́ọ̀bẹ́ ẹ̀wù kó tó di pé ọwọ́ afáńkọ́, wọ́n ló gbọ́dọ̀ dá ẹ̀wù yẹn, ó gbọ́dọ̀ tó dá padà ná. Jẹ̀mọ́ ló dá ẹ̀wù yẹn padà, tó bá dá ẹ̀wù yẹn kódà ó tún ní ohun tá màlẹ́jẹ̀ tí ó tún dá kalẹ̀ jẹ̀mọ́ lọ́dọ̀ ohun tá mà ní àwọn àfáà. Wa man kana minkum maridan bihi adha min ra'sihi, gbẹ̀yìn tó bá jẹ́ pé ohun tá mà ní arẹ òyá kàbí ó ní ohun tá mà ní wàhálà lọ́ba ní orí tí ó fẹ́ fárí lápèjì, gẹ́gẹ́ bí ohun tá mà ní àrọ kọ́mlù tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ohun tá mà ní Ka'b bun Ajra náà, tó yẹn pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ní orí náà, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ní orí. Kí ló sì ṣẹlẹ̀ ní pé bí àwọn jẹun jẹun ihun tí máa ń jẹ èèyàn ní ihun yẹn ló ń jẹ ní orí, ó wá nídìí pé kó fárí, òun ló sì ti gbé ìhẹ́rọ̀mù yìí. Tá bá sì ti gbé ìhẹ́rọ̀mù, a lè gẹun, a lè fárí nígbà tí dìgbà tí àsìkò tàbí fẹ́ fárí wà dé ìmọ̀ tó báyìí. Kí ló wá ṣẹlẹ̀? Ọlọ́ba Nàbí Muhammad sallallahu alayhi wa sallam, àṣẹ wá fún Nàbí Muhammad pé kó fi kó fa, àmọ́ pẹ̀lú condition pé ló ṣe fídíà náà, ló ṣe fídíà. Fídíà yìí wọ́n mukhayyar, ìka mẹ́ta ni ní òye tó bá wù ú ẹ̀ ló ṣe ṣúà, kì í ṣe gbé ló ṣe ẹ̀yọ̀ ló ṣe gbogbo ẹ̀, kì í sí gbé ló ṣe ẹ̀yọ̀ kan kó tó wá ṣe ẹ̀yọ̀ kan náà la. Kí ni nǹkan ni pé ló gbàwẹ̀ ǹjọ́ ọ̀sọ́ kàbí kò ṣe sàárà, ǹjọ́ yé náà ó gbàwẹ̀ jọ́ mẹ́ta, kàbí kó jẹ́ pé náà ló ṣe ohun tamà ní ló ṣe sàárà. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ fún àwọn tamà ní sàárà fún èèyàn méjì, èèyàn mẹ́fà, kàbí kó ṣe kí ni kó dúnbó ẹran, kó dúnbó ẹran. Fa idha amintum faman tamatta'a bil umrati ila al-hajj famastaysara min al-hadi. Gbogbo ẹni tí wọ́n ń ṣe hajj, tí ń ṣe hajj tamattu, ọ̀ràn èèyàn ó gbọ́dọ̀ pa hádíyá, ọ̀ràn èèyàn ó gbọ́dọ̀ pa hádíyá. Tàbá ti ṣe àti ká fún wa tẹ́lẹ̀, àti sọ fún wa tẹ́lẹ̀, ọ̀ràn èèyàn tí ẹ̀ bá ti ṣe tamattu, èyí ni ó ṣe umra, ọ̀bẹ wò kalẹ̀, ó tó wá gbé aṣọ umra, ó tún gbáṣọ ihram fi ṣe hajj tamattu nìyẹn. Kiran àti umra àti hajj ọ̀ṣẹ́kọ̀ ní òbá sọ̀kalẹ̀ kó tó wá kan tamà ní ifrad ló ní pé hajj nìkan òun ló jẹ́ mustahaba, àmọ́ àmẹ́ ìtọ̀hún ó gbọ́dọ̀ ṣe hajj fún Ọlọ́run ọba mi, ọba mi Allah. Èyí tí ń tamà ní ìpayà àti ń tamà láàrin bá kó ọlọ́ gbọ́dọ̀ ṣe jàmá nígbà tó fẹ́ ṣe ń tamà ní hajj fún Ọlọ́run ọba. Wa man lam yajid fa siyamu thalathati ayyam fil hajj wa sab'ati idha raja'tum. Ọwọ́ ṣe ní pé olówó lágbára, agbára ò sí fónítọ̀hún, kí ni ó ṣe? Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ló gba àwẹ̀ mẹ́ta, ló gba àwẹ̀ mẹ́ta ní Maka, ló wá gba méje ní ilé. Ọ̀pọ̀ ẹni ìgbà méje tí ẹlòmíì bá gba mẹ́ta kì í wá gba méje tó kù. Má ṣàbòsí ẹ̀mí ara ẹ o, kò ló ń pọ́n ṣàbòsí Ọlọ́run, ó sì ṣàbòsí Ọlọ́run ní gbogbo ẹ̀ wà ní kíkọ, wọ́n kọ iṣẹ́ rẹ̀ ńlẹ̀ rí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Tó bá gba mẹ́ta náà tó bá dé, èyí ni ó lówó ẹran yẹn, kì í ṣe ń pé ọlọ́fọwọ́ fi ṣe ìranù náà. Gẹ́gẹ́ bí táwọn apá kan wọ́n ṣe ní hajj, wọ́n fọwọ́ fi ṣe eyín, wọ́n fọwọ́ fi apàǹtí, tẹ̀síbíù tó fẹ́ pínlé àti ìborùn tó fẹ́ pínlé. Èyí tó wá jẹ́ tọ́lọ́run ọba gangan wọn ní sáré sí yàmá tí ohun táwọn ní ti Yorùbá òun ni wọ́n sáré sí. Ṣé òun ní ìlànà kàbí ti Muhammad ìlànà? Ṣé ti Muhammad òun ní ọ̀nà kàbí ti ohun táwọn ní èyí táwa Yorùbá tá a gbé kalẹ̀ fún wa wa? Gbogbo èyí tá a ń rọra pàǹtí tá a ń ra yẹn jàmá, ó ra tẹ̀síbíù, ó ra bùúlì, ó ra kankan, ó ṣe gbá jàmá, kò burú o, kò burú o. Àmọ́ ẹ̀mọ́jọ kó jẹ́ ó gba ohun tá a mọ̀ léyìí tó jẹ́ ọ̀ràn èèyàn, ẹ̀mọ́jọ ó gbà lọ́dọ̀ wa. Àní kò burú sẹ́ẹ̀, hadha al-urf, àṣà wa nìyẹn lọ́dọ̀ àwa Yorùbá. Wal-urfu muhakkam lọ́dọ̀ àwọn oní usul. Urf, ohun tí ìdájọ́ ẹ̀sìn wọnú rẹ̀ ni tó sì gbà wọlé ni. Tí ò bá ti sọ ohun tá a mọ̀ ní èyí tó jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run, kò bá sọ di haramu.
Tó jẹ́ ohun tó jẹ́ halal kò wá sọ di haram, kò sì sọ ohun tá a mọ̀ ní halal, kò sì sọ haram, kò sọ di halal lé wa lọ́wọ́. Ìdán fàbábí maftu ẹ̀kún wà ní ṣíṣe fún wa. Àmọ́ ẹ̀ mọ́jọ́ gbà tọ́lọ́hún lọ́dọ̀ wa. Ibi tí wàhálà ti gbé wà nìyẹn. Kó mọ gbà tọ́lọ́hún lọ́wọ́ wa lọ́dọ̀ wa káàrọ̀ jíire, òun ló jẹ́ wàhálà tó ń tọ̀hún bá ṣe bẹ́ẹ̀ tó wòjọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé àròjọ́ o mọ̀nù kìí ṣe hálàkà, gbogbo ẹni tọ́lọ́run bá pè kó jọ́ ṣe báyìí, nítorí ló ṣe báyìí, Ọlọ́run ti pa àwọn jàmá, kọ́lọ́n kó dákun mọ́ pé àwùjọ o, ọlọ́ ti tóbi yọ. Idan Ọlọ́run faman lam yajid fasiyam thalathati ayyam fil hajj wa sab'atin idha raja'tum tilka asharatun kamila. Ọlọ́run ṣe déédéé ohun tá a mọ̀ ní 10 èyí náà wàtẹ́wà. Dhalika liman lam yakun ahlu hadiri al-masjid al-haram. Fún àwọn tí ìṣe pé wọ́n ní ohun tá a mọ̀ ní ilé ní ìlú Maka, ní ìlú Maka jama, Masjid al-Haram, Masjid al-Haram, masjid méjì, al-Makki àti al-Madani. Náà wattaqullaha wa'lamu anna Allaha shadidul iqab. Sábẹ́ Ọlọ́run kẹ́ mọ̀ pé ìyẹ̀mí Ọlọ́run ìyà tí ó tóbi ni. Al-hajj ashhurun ma'lumat. Ọlọ́run ní ohun tá a mọ̀ ní hajj o, àsìkò hajj o, oṣù tí a ta mọ̀ ní tí ó sì wà rìkọ́ní ni. Naam, tó wà rìkọ́ní Shawwal, Dhul-Qa'dah wa asharatu min Dhul-Hijjah, 10 ní shahi Dhul-Hijjah, nínú oṣù Dhul-Hijjah, ǹjọ́yé min awail Dhul-Hijjah. Naam. Faman farada fihinna al-hajj fala rafatha wala fusuq wala jidala fil hajj. Ẹni tó bá gbé ẹ̀wù pé òun fẹ́ ṣe hajj o, kò sí ìsọkúsọ tó jẹ́ ti obìnrin gbé ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ obìnrin, kò sì sí ohun tá a mọ̀ ní fusuq, ìsọkúsọ ká máa búra wa jàmá. Tí wọn náà bá ti lọ, wọn náà tọ́lọ́run bá ti ṣe tó bá ti débẹ̀ jàmá, ó rí àdánwò tí ó wà níbẹ̀. Ẹ̀yin tẹ́sí sí fojú yín fi rí, ẹ̀yin náà rí ohun tí àyà yìí, ọba mi tó ti mọ̀ mọ̀ jàmá, ọba tó ti mọ ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ jàmá, ó mọ̀ mọ̀ tó fi gbé àwọn ẹ̀kọ́ ìbá yìí fún wa sínú Al-Qur'an, nítorí wọn pé ló ṣẹlẹ̀ náà ni. Àmọ́ ẹni tó bá ti gba owó àwọn ẹ̀kọ́ yìí kó tó di ń pé owó ọkọ̀ tó bá dé ọ̀hún o, ẹ rí i pé tó sì fẹ́ tẹ̀lé tọ́lọ́hún, ọ̀rọ̀ ò ní ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Wala jidala fil hajj, ká máa ṣe nfànfà jàmá, al-khusuma, ọmọ jà ni ẹlòmíì ò kọ̀ọ̀kan mọ́ àfà ní ọ̀ kàchàkàchà ọ̀ tó tóbi. Ẹ̀já di ìpáyà Ọlọ́run, ẹ̀já di mọ́ tamọ̀ nínú ọ̀rọ̀ wa jàmá, ká sì máa ń pè mí àti ẹ̀yin á ṣèṣíwò ohun tí a bá gbé ṣe o. Ọlọ́run wa ni wa tazawwadu fa inna khayra zadi taqwa. Ká sì ṣe palẹ̀mọ́ jàmá, ẹ̀já ṣe palẹ̀mọ́ owó àwọn tá a ti lọ, alhamdulilayi, àwọn tá a ti lọ, ẹ̀já di owó dání o, ẹ̀ka di owó dání, nítorí pé owó ni o. Yorùbá pa sọ ọ́ní Ọlọ́run sí Mọ́kà o, gẹ̀gẹ̀ bá wọn máa ń sọ Yorùbá wọn náà gbà sàdí pé ojú àánú ò sí Mọ́kà o, ojú àánú kò sí Mọ́kà o. Bẹ́ẹ̀ náà sì ni, nítorí pé tí wọ́n bá kàn ń pé ó rí sàrà àgbà lọ́hùn, ẹlòmíì gbádùn ẹ̀jẹ̀ mọ́. Ṣé o ti mọ ẹni tó fẹ́ dúró tẹ̀lé tó fún yín sàrà jẹ̀ mọ́? Tó bá rí ńkọ́, ìyàwó jẹ ẹni o, àbọ̀ lọ gbọ́kànlé ohun tá a mọ̀ ní èyí sàrà tá a máa ń pín lọ́hùn. Sàrà nìkan ló jẹ ló mọ̀ kó káàkiri jàmọ́. Tó bá pín débi tó dé ńkọ́, mò ń pa alhamdulilayi, wọ́n náwó lọ́hùn jàmọ́. Tá a bá pín ńkọ́ jàmọ́, ọlọ́kùnkùn wa kó sì dúró tì wá, kó sì mú àṣẹ àníyàn wa kó gbà sí ìjọsìn fún wa. Ọlọ́run tazawwadu, ẹ gbìyànjú, fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Kẹsì páyèmí Ọlọ́run ọba, ẹ̀yin onílàkàyè, ay ashabul uqul rajih, ẹ̀yin tí ìlàkàyè tó jiná, tí ìṣe ń pé ẹ̀ka ń refeṣí lásán, ẹ̀ ń tí ohun tá a mà ní ìyàtọ̀ láàrin ohun tó dáa àti ohun tí ó dáa. Laysa alaykum junahun an tabtagu fadlan min rabbikum, ay la ithma alaykum, kò sẹ́ṣẹ̀ fún yín kẹfì wá ohun tá a mà ní ẹ̀ta ẹ̀rà ní Mọ́kà. Àmọ́ kó má jẹ́ òun náà ló fẹ́ jẹ́ kí ni yàmá, òun ló fẹ́ jẹ́ ẹ̀ bá ń pè sùsí ìwà tó fi ń pọ̀ jù náà. Hajj ló fẹ́ lọ ṣe, àmọ́ opportunity ń pé ó fẹ́ ta gbá, ó fẹ́ ta, ó bá yọ, ó ṣe, ó sì tún padà sẹ́yìn. Kì í ṣe pé ohun tó fẹ́ fi lọ hajj yẹn, góòlù tó fẹ́ ra yẹn ló jẹ́ ohun tá a mọ̀ ní sùsí yẹn, premier sùsí yẹn. Ibi tó wàhálà ti gbé wà nìyẹn. Fa idha fattum min Arafatin fadhkurullaha inda al-mash'ari al-haram. Tẹ́ bá kò ní àfà, ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ ṣe pé Ọlọ́run ọba pípọ̀, ẹ ṣe pé Ọlọ́run ọba ní ohun tá a mọ̀ ní mash'ar al-haram tá à ń pè ní Muzdalifa. Wadhkuruhu kama hadakum wa in kuntum min qablihi lamina adh-dhalimin, lamina ad-dallin. Kẹ́sì ṣèrántí Ọlọ́run ọba, ọba tó ti fi yín mọ̀nà, tó fi yín mọ̀nà sí ìlànà yìí tí ń jẹ́ ìlànà sunna Muhammad. Lẹ́yìn gbọdọ̀ yẹn pé kí báyìí ṣe ń pé àánú rẹ̀ ni ẹ̀ ní mọ̀nà, ẹ̀ ní mọ̀nà o yẹ̀mọ́. Wa in kuntum min qabli, tó sì jẹ́ pé tẹ́lẹ̀ kọ́lọ́run tó padà gbé Muhammad dìde, Àbí kó tó sọ Al-Qur'ani fún jàmá orí ọ̀nà àánú lẹ́wà. Àmì mi Ọlọ́run wá fi ọ̀nà mọ̀ yín kẹ́ lè mọ ohun tó da pẹ̀lú ohun tí kò da. Thumma afidu min haythu afada an-nas wastaghfirullah. Ibi táwọn èèyàn bá ń dájú sí jàmá al-ifada jàmá tí wọ́n lọ láti fi tọ́lọ́, ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ máa tẹ̀lé wọn tó jẹ́ títọ́ Ọlọ́run, ìlànà Ọlọ́run. Astaghfirullah, kẹsì tọ́ Ọlọ́run, ẹ̀bọ́ Ọlọ́run bá ní àforíjì jàmá. Ẹ̀wọ́ Ọlọ́run ọba ní ohun tá a mọ̀ ní ọba aláforíjì. Ǹjọ́ yé ẹ̀wọ́ Ọlọ́run ọba ní ọba aláforíjì. Ìgbà èyí ń pàtàkì lọ nígbà tí wọ́n lọ sí Mínà. Ẹ̀yà thumma afidu min haythu afada astaghfirullah inna Allaha ghafurur rahim. Dájú Ọlọ́run ọba mi o, ọba tí àforíjì ẹ̀ fi bọ̀ háyà ni. Tó bá foríjì ẹ̀wù ńkọ́, àpadà kẹ́ ẹ̀wù ẹ̀yọ́ ọmọ ìyá mi ọlọ́jọ́ lọ nínú Islam. Fa idha qadaytum manasikakum fadhkurullaha kadhikrikum aba'akum. Tẹ́ bá parí hajj jàmá, kí ló kàn? Ẹ ṣèpèrè Ọlọ́run pípọ̀, ẹ ṣèpèrè Ọlọ́run pípọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe ń pè ṣèpèrè àwọn bàbá yín, kàbí kó tó jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ, nítorí Ọlọ́run ọba mi àlékè ọlá, òun lọ́ba tí fi ṣe kí ni jàmá, tí agbára rẹ̀ àti títóbi ẹ̀ fi ń bò háyà ju gbogbo nǹkan lọ. Famina an-nas man yaqulu rabbana atina fid dunya. Ń bẹnu àwọn èèyàn tó yẹ tó máa bẹ́ pé Ọlọ́run kò ju ohun tá a mọ̀ lọ́rọ̀ ayé nìkan lọ. Òun náà mọ̀ sáré bẹ́ẹ̀ títí tó wá dàrí kìámà, wọ́n gbàgbé àlè kìámà, ọ̀rọ̀ wọn wá já sí pàǹbó lálẹ́ kìámà. Tó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ jàmá. Bí tẹ̀sẹ̀ ráwọn apá mi tó yẹ pé àwọn ọmọ sọ̀rọ̀ rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ń pé Ọlọ́run àtayé o àtàlẹ́ kìámà o, gbogbo ẹni kò jẹ́ kó san wá, gbogbo ẹni kò má jẹ́ ó ṣòro fún wa, jẹ́ ó san wá kó sì gbé wa. Òun ló dáa fún mùsùlùmí tó jẹ́ mùsùlùmí Allah. Ìwọ Ọlọ́run abẹ́ pọ̀lú ìtasọ yìí, wọ́n sàgbà sí ìjọsìn fún àwọn Ọlọ́run, kò já padà bá sí ibi tí yóò lérè. Àti wá sọ báyìí Ọlọ́run, gbígbà àlọ́wọ́ rẹ̀ Ọlọ́run ọba níbẹ̀, kò sẹ́ni tó lè gbà ó bí wàá ṣe wọ̀. Èyí tá a ti ń sọ lọ́jọ́ tó ti pẹ́, èyí tá a sọ lọ́wọ́lọ́wọ́ àti èyí tá a mọ̀ sọ níbí ní àbí gbogbo tá a mọ̀ sọ, wọ́n sàgbà sí ìjọsìn fún Ọlọ́run. Wájú ó wúlò fáyé, àwà láyé Ọlọ́run jẹ́ ó wúlò, àtúnṣí lẹ́mí Ọlọ́run jẹ́ ó wúlò. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.